Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ọ̀ṣun 2022, òṣì àti àìní iṣẹ́ pọ̀ ní Ọ̀ṣun. Mo ṣetán láti tún ọrọ̀ ajé Ọ̀ṣun ṣe, Lásù Yusuf ló sọ bẹ́ẹ̀. Láti kékeré ni mo ti ní lọ́kàn láti sin ìlú mi, Olóyè Lásù Yusuf, olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣàlàyé ní kíkún fún BBC Yorùbá àwọn nǹkan tó ní lọ́kàn láti ṣe fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Olóyè Lásù Yusuf sọ nípa ìrírí rẹ̀ láti ọdún 21 sẹ́yìn nínú iṣẹ́ ìlú Nàìjíríà. Bákan náà ló tún mẹ́nuba ohun tó fẹ́ ṣe nípa ètò ìlera, ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.